Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ọlọ́run náà là ń pè yìí. Ọlọ́run mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́pẹ́ ni fóun Ọlọ́run ọba tó ń lágbára lérí gbogbo nǹkan. Àwọn tí ò sì lóun ló ń lágbára lérí wọn. Àwọn tá a wà lóun ló ń lágbára lérí wa. Àwọn tí wọ́n ní kíní jẹ́ yídì, òun ló ń lágbára lérí wọn. Kò sí ẹni tó ń ò lágbára lérí rẹ̀ àfẹni tí kì í bá ṣe kò ń lò dá, kì í ṣiṣẹ́ tí Ọlọ́run ọ̀dá. Ọlọ́run wa ní ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìdùnnú la bá wá, ìbànújẹ́ Ọlọ́run mọ̀ sí fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tó wá yídì, tó sì fẹ́ pẹran léyà, tó ti ìrìn àjò wá, àtàwọn tá a wà létà aládàá nǹkan wò, gbogbo nǹkan la lè dánwò. Ẹ lè wá jẹ́, ẹ lè ṣe gbogbo ẹ̀ kẹ́ pé fáwọn èèyàn, ṣùgbọ́n ẹ má fọtí sí o, ẹ má fọtí sí i. Ẹni tó bá ti fọtí ṣe iléyà eléyìí kò ní ládàá kankan, kò ní ládàá kankan. Ẹni tó bá ti fọtí sí, òun ò ní ládàá. Ọlọ́run ó fẹ́ ní kọ̀ọ̀kan wá ń ládàá. Ẹ jẹ́ á ṣe níwọ̀ntúnwọ̀nsì, bágbára wa ṣe ká àti bágbára wa ṣe mọ. Ẹ sì mọ́jọ máa wó rìnrìn àrè káàkiri ìlú gbòòrò bí bá a ṣe ń wí lọ. Ẹ mọ́jọ máa wó rìnrìn àrè, kí kálukú ó jókòó. Ẹ sọ fọmọ kí kálukú ó jókòó nínú ilé rẹ̀, kó má yíde kiri, kó má yíde kiri. Ọ̀kadà tí ń bẹ ọ̀pọ̀ ju àwa tá à ń bẹ ní ìlọ. Ọ̀kadà tí ń bẹ ń kiri, wọn ò sì ní nǹkan kan lọ. Wọn bá kọlu yẹn, wọn sá lọ ní. Ọlọ́run ní jẹ́ àfi ọdún eléyìí pìtà burúkú fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run àti tóbi, ẹ jẹ́ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ wa jọ wá.
Amen.
Ọlọ́run náà forí ẹ̀ṣẹ̀ wa jọ wá. Ọlá àti tóbi rẹ̀, ọlá àánú rẹ̀, ọlá ayé rẹ̀, ọlá gíga rẹ̀. Wọ́n ṣe yídi eléyìí, wọ́n ṣe lófin fẹ́ni kọ̀ọ̀kan wa. Irú ìrànlọ́wọ́ tẹ́ni kọ̀ọ̀kan wa ti ń ṣe lérí tọlọ́run, ẹ jẹ́ á tún gbìyànjú ẹ̀ ká tún máa ṣe, ká tún gbìyànjú ẹ̀ ká tún máa ṣe. Bí a bá ti ń ṣe bẹ́ẹ̀ náà là á máa rí dáadáa. Kéèyàn máa sún síwájú, ó yá ju kó máa lọ sí ẹ̀yìn lọ. Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, yóò ṣe dáadáa fún wa. Ọlọ́run ní ẹ páyà mi, ẹ sì ṣe dáadáa sí èmi Ọlọ́run, ẹ sì wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ èmi Ọlọ́run. Ẹ má pe ẹnì kankan, ẹ sì máa ṣe sùúrù pẹ̀lú tó ń bá fún yín. Ẹ máa ṣe sùúrù pẹ̀lú tó ń bá ṣe fún yín. Ẹ máa ṣe sùúrù. Ẹ má fi agídí sí èmi Ọlọ́run. Ẹ má fi wọn ní èmi ẹni àsìn àsìn ni. Ẹlòmíràn ó ti wà lójú mẹ́ta kó tó wá kírun tòní. Ọlọ́run ó ṣàánú yín, yóò yí yín padà sí bá a ṣe fẹ́. Ọlọ́run àti tóbi, ẹ̀yà tẹ́wọ́ àdúrà lọ́jọ́ àdúrà wọ́n gbà. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين.
Ẹ jẹ́ á dúró ká wo ẹnu ọ̀bẹ, torí ẹni tí ilé rẹ̀ bá súnmọ́, kó má jẹ́ pé yóò lọ pẹran ṣáájú kí ìmáàmù tó pẹran. Tí ìbá ti pẹran ṣáájú tí ìmáàmù, ó léwu púpọ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù bí ìṣẹ́jú 3 sí 5. Ọlọ́mọṣá ìgbà ń bá a dà fún wa.